يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله. إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. قل آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
أعوذ بالله من الشيطان الرجيم. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. صدق الله العظيم.
Alhamdulillahi rabbil alamin wa kafa wassalatu wassalam ala abdihi wa rasulihi Muhammad Mustafa wa ala alihi wa sahbihi wa sallim taslima. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ ní ẹ̀kan sí.
Alhamdulillah.
Àparí ọpẹ́ pẹ̀lú gbólóhùn
Alhamdulillahi rabbil alamin.
Fún oore àánú tọ́lọ́run tó tún ṣe fún wa. Ramadan náà ń délẹ̀ lọ báyìí. Ìrọ̀lọ́run wọ́n sáà jẹ́ kí á rí òpin oṣù náà.
Àmín.
Kó sì gbà ní ìjọsìn fún wa.
Àmín.
Gẹ́gẹ́ bíbi tí a wà ní àná, òun náà ni ibi tí àwa ọmọ ẹ̀dẹ́yàn bára wa lórí ilẹ̀ ayé lénìí, àgàgà wa mùsùlùmí lórí ọ̀rọ̀ òṣèlú. A ní àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí, àwọn alágbára orí ilẹ̀ ayé, wọ́n ti ṣe àṣeyọrí kan nínú ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wọ́n sọ ọmọ ẹ̀dẹ́ èèyàn sí abẹ́ pákáleke pé bẹ́ bá fẹ́ ṣèjọba, ìlànà democracy náà lẹ gbọ́dọ̀ lò. Ẹn tí ó bá lò tí wọ́n fojú ẹ̀ rí. Ìfìn láwọn ilẹ̀ Lárúbáwá lé ní tí ó bá wọn lára mu tó ti bẹ́ẹ̀, wọ́n ń kọrin fún wọn. Wọ́n ṣe kíni?
Wọ́n kọrin rẹ̀ fún wọn.
Wọ́n jẹ́ ìsìpàdé kan lásìkò Mubarak. Ìgbà náà ni obìnrin ọmọ Amẹ́ríkà Rice bí náà ń pè. Ìgbà náà ló máa ń sojú Amẹ́ríkà káàkiri. Wọ́n wà nípàdé. Wọ́n sọ fún Mubarak pé rẹ̀ Mubarak, wọ́n ló sojú àwọn Lárúbáwá. A ní ẹ̀tọ́ àwọn èèyàn ẹlẹ́ kí wọ́n ṣe democracy, kí a máa dìbò, free and fair election. Ọgbọ́ni.
Free and fair election.
Mubarak ní síntẹ́ sọ yé yín. Tọ́gbẹ̀ ilẹ̀ bá fẹ́, àwa aránṣẹ́ yín yìí, ẹ̀ lè rí wa lò mọ́ o.
La ilaha illa.
Àwọn tí ó gba ìjọba yẹn, àwọn Islamist ni, àwọn Islamiyun.
Allahu akbar.
Ó ní òsì mẹ́tí lè dìbò nílẹ̀ Lárúbáwá tí ó jẹ́ free and fair election. Ó láwọn alijama'at alislamiyya, àwọn ẹgbẹ́ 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 Islam ńláńláńláńlá, àwọn ni wọ́n win. Àwọn mọ̀ pá àwọn aráàlú sí lẹ́yìn àwọn. Omi ti tán lẹ́yìn ẹja, ṣùgbọ́n agbára wípé ẹ wà lẹ́yìn wa, ìtàbá fẹ́ fi á dá ń bèèrè àláfíà dá, a lè wo sùsùn lágbàjá báyìí, ìbò tí ń bọ̀ yóò ta wá lẹ́nu, ẹ lọ gbé ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀ ẹ̀fẹ́ sátìmálé nígbà bá parí ìbò ẹ̀tún wọ́n lẹ̀. Tàbí ká pàṣẹ fáwọn àwọn olóòtú dìbò, fọ́ọ̀mù lágbájá ò gbọdọ̀ wọlé o. Kò kí sẹ́kẹ́ ní
àti dínà rẹ̀ pa, ẹ má jẹ́ ó wọlé.
Gbogbo ọ̀nà ní kẹ́ disqualify. Ó dí bá wọn ṣe ń ṣe nìyẹn, tẹ́ bá ti lè sọ wípé òkè democracy tẹ́ ń pariwo yìí, kò sí, ó ní òsílẹ̀ lábátán àti lè dìbò free and fair election tí ọ̀kan náà àwọn tẹ́ ń lò yìí kù ní orí ipò.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Mọ́tò ti bẹ́ẹ̀ wọ́n yé pariwo. Yẹn ló wá bí pé lè ní àwọn àfáà wá ń dá sí ọ̀rọ̀ democracy. Wọ́n ti wá kọ tí ààrẹ gẹ́gẹ́ lé lórí. Pọ̀pọ̀pọ̀ tí àtọwà ń bí. Náà fi yànnà náà bó lásì bá lọ. Tó pọ́ ti di wàhálà àgbáyé. Tó lè jù nú democracy, ó ní pé ọ̀gọ̀rọ̀ àwọn àfáà rí sí kúfúrù. Ọ̀gbọ́ni.
Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà mùsùlùmí wọ́n rí iṣẹ́ bọ, wọ́n rí sí kúfúrù, wọ́n rí sí pé kèfèrí ni, àìnígbàgbọ́ nú Ọlọ́run ni,
kèfèrí, àìnígbàgbọ́ nú Ọlọ́run, àìfọwọ́ Ọlọ́run sínú ìjọba,
àìfi tọwọ́ Ọlọ́run kún tìjọba,
tó pé la ta'tarifu bil khaliq, kò recognize Ọlọ́run. Kò sí kíní?
Kò recognize Ọlọ́run.
Ìjọba ọmọnìyàn fọ́mọnìyàn,
látọ̀dọ̀ ọmọnìyàn,
látọ̀dọ̀ ọmọnìyàn, wọ́n gé ọwọ́ Ọlọ́run kó ń bẹ̀. Ṣùgbọ́n àwa ẹlẹ́sìn la wá gbẹ́sìn wọ́n túláàsì. Ọ̀gbọ́ni.
Kò sí bí àwọn ẹlẹ́sìn fẹ́fẹ́sìn sí, ká máa wá lólé ayé láìsẹ́sìn, torí ẹ̀ la fi tẹ̀sìn bọ́, kò sáàyè rẹ̀ nú ẹ̀ tẹ́lẹ̀.
Sí ń bẹ̀. Ìní bí máa le. Lẹ́fì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀wànín wàdàsàtí, àwọn òfin tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ìlànà yìí ní ọ̀bá tọ́lọ́mù. Ló wá di pé sáwà dásí ní àbá ní dásí. Ọgbọ́ni.
Ṣé bí a bá dé yìí nísìn tán gbé wá yìí, government of the people, by the people, for the people, tí ò sọ́lọ̀ ń bẹ̀ yìí, sáwà mùsùlùmí ó wà dá sí àbá ní dá sí?
Àwọn kan nínú àwọn àfá wọ́n ní ọjọ́ ọlọ́jà ní agbọ̀bá wọn náà.
Ọjà ọlọ́jà lélẹ́ yìí o, àwọn àfáà kan ní ẹmọ́jà bá wọn náà, ká mọ́ wọ́n ràn kájí wọn máa ṣe bó ti wọ́n.
Muqata'atu as-siyasat ad-demokratiyya tamma.
Torá àgbùdọ̀ dá sí, béèyàn bá dá sí, ó di kèfèrí nù ni.
Torí wọn lò òfin Ọlọ́run.
Torí kò sófin Ọlọ́run bẹ́ẹ̀.
Wa ma lam yahkum bima
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون.
fa ulaika humul kafirun. Fa ulaika humuz zalimun.
فأولئك هم الظالمون.
Fa ulaika humul fasiqun.
فأولئك هم الفاسقون.
Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe ìjọba lórí ilẹ̀ ayé, ìjọba fi òfin Ọlọ́run bá ṣe, kèfèrí ni wọ́n, alábòsí ni wọ́n, arúfin ni wọ́n. Àtàwọn àyà tó jọ mọ́ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí là ń wá ń bẹ̀? Ọgbọ́ni.
Nítorí ẹ̀, àwọn àyà yìí làwọn àfáà wò pé kí làwọn wá ń bẹ̀, ẹ má dá sí o.
Rárárárá.
Kankan rárá, kò tí wù kó mọ́.
Inú àwọn àfáà tí a ń lọ bí eléyìí, àfáà wa àgbà àtànpé ní Muhammadu Rafa Uthman, ìròrí ẹ̀ nìyẹn. Bàbá wa Sọ́ọ̀lì Fauzan, ìròrí wọn nìyẹn. Bákan náà, nínú ọ̀rọ̀ bàbá wa Albani kan, ìròrí wọn nìyẹn.
Àtàmì ìtàn tó bá wọn lọ. Ọgbọ́ni.
Àtàwọn míì tọ́bà wọn àfáà tá dákọ̀ yìí lọ, ìròrí wọn ni pé ẹ má dá sí, ẹ má wọ́n ràn kájẹ wọn máa ṣe bó ti wù wọ́n.
A wà rí àwọn kan tá ń pè ní at-tayyar al-jihadi al-musallaha. Àwọn kan ń bẹ inú àwọn mùsùlùmí tí a ń gbé ní jihadist, tí a máa dí nǹkan ogun mọ́ra. Fatiwa yẹn náà mú dání. Kò tí ń dẹ́ democracy, ẹ̀pàlẹ̀ rẹ̀ mání ẹ̀sì kíní?
Ẹ̀pàlẹ̀ mọ́.
Ẹ máa rú wọn tí wọ́n máa dàlúrú, wọ́n máa jùbọ́m, torí pé wọ́n á kàfàrà mujtama, gbogbo àwùjọ ní á kàfàrà rẹ̀ láwọn àròrí. Àwọn àfáà tí a ṣe fatiwa wọn, fatiwa wọn kọ́ nìyẹn o. Ẹ má dá sí fatiwa wọn mọ́ o. Àwọn ń wá yí bá yẹn padà, hana máa ń dà lúrú. Àwọn tí a ń súnmọ́ rú wọn bí ìlà Boko Haram ti wá. Ó tánà ma kàtíà wọ́n ma múnú àrà àwọn àfá ń gbà mí bẹ olùmọ́rọ̀ Ibn Taymiyyah, olùmọ́rọ̀ Muhammad Abdul Wahhab, tí wọ́n fi sẹ̀rí ọ̀rọ̀ ọ̀tọ̀ ní táwọn àfá gbà lérò. Àwọn kanù bẹ́ẹ̀ náà tó látún rí jùmúhúrù tayari Salafi. Àwọn kan lẹ́ni náà tí wọ́n dìde jẹ́ ń pèrè àwọn Salafi, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn bí ẹdúró sínú ẹ má dá sí kíní,
ẹ má dá sóṣèlú, politics, democracy.
ẹ má Nílùú àìná ẹ má ráfẹ́rẹ́ rẹ̀ lẹ́nu àwọn ọ̀dọ́ kan. Ìwọ náà lọ dìbò, ìwọ náà sí kíní,
Ó fẹ́ lọ dìbò,
ó ti di Ikhwani,
àà, ó ti dẹlẹ́gbẹ́,
ó di Sùrúrí.
Allahu Akbar.
Wọ́n wá máa lẹ́yìn lóòkọ́ pé àwọn ní ẹ má dìbò. Ẹ̀rí ìyẹn lọ bẹ́ẹ̀. Torí díẹ̀ bá gbọ́ pé ká má dìbò, ká má kópa nínú democracy, aláwọn àfáà tó sábà ní
A ní.
Tẹ́nìkan bá sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àfáà kan ló tẹ̀lé.
Bẹ́nìkan bá sọ tó jọ, ọ̀rọ̀ àfáà kan ló sọ.
Qawlun min aqwali ulama'ina.
Ìkan nínú àwọn ọ̀rọ̀ àwọn àfáà wa ni.
Wọ́n ronú sí gbogbo tọ́rọ kíká àtàwọn abútí máa ti bẹ́ ṣẹlẹ̀, tí bí wọ́n bá tí wọ́n bá ti practice ẹ̀ dáadáa, ìbàjẹ́ pọ̀ ń bẹ. Ká parẹ́ ẹni kò ní túmọ̀, ká bà nǹkan jẹ́ kò ní túmọ̀, kí a dà kí ìlú mọ́tò, kí a máa jáwọn èèyàn kò ní túmọ̀, torí pé wọ́n níbàtà pẹ̀lú Ọlọ́run. Àwọn olórin ọkọ̀ máa yọ pọ̀rọ̀ lọ ní, wọ́n kò máa ṣe tó wù wọ́n lọ ní. Wọ́n kílẹ̀ wá wá ń bẹ ẹjẹ́ bí nǹkan lẹ̀. A máa bẹ masalasi wa pẹ̀lú Ọlọ́run bá wa, káàkiri wọn káwọn ẹ̀lẹ́kọ̀ọ́ máa sí wáàsí fún wọn, káwọn jọ sáyé máa sáyé lọ. Wọ́n bá wá sọ fún yín pé ẹgbọ́ lo mẹ́ẹ̀kì mọ́.
Bàbá wa nítọ̀ ńgbẹ́ fi wálẹ̀ yìí, àwa náà ń bínú sí yín, ẹ má lo máìkì mọ́ mọ́sálásí.
À nílò mọ́.
À nílò mọ́ náà.
Ẹ gbọ́ pẹ̀rún mọ́.
Ẹ gbọ́dọ̀ pẹ̀rún mọ́ ta.
À ní pè mọ́.
À ní pè mọ́ náà ni.
Agbàjábù lórí ìyàwó yín.
Àwọn obìnrin àfẹ́kán máa lò jágùn tàbí tán bá wà náà lé.
Wọ́n gbàgbé náà ni.
Wọ́n gbà náà ni tọ́rọ àwọn ìjọba.
Gbogbo tó ní wọ́n máa introduce tó kò sẹ́ntí ó ta wọ́n lẹ́nu. Àwọn kan ní rárá o, jawazul musharaka.
Jawazu al-musharaka.
Ẹn láti kópa ń bẹ̀. Àwọn ni jumhur fuqaha al-mu'asirin.
Allahu Akbar.
Àwọn ní pọ̀jù náà àfọ́ òde òní. Àwọn náà sí kíní?
Àwọn náà pọ̀jù nínú àwọn àfọ́ òde tòní.
Inú wọn ni Muhammadu Rashid Ridha, inú wọn ni Muhammadu Abu Zahra, inú wọn ni Imam Hassan Banna, inú wọn ni Abul Mawdudi, Abdul Qadir Awda, Abdul Karim Zaidani, Baba Yusuf Qaradawi, Muhammadu Ahmad Rashid, Munir Albayati, Muhammadu Sulaiman Awwa, Muhammadu Abu Faris. Bẹ́ẹ̀ náà bàbá wa Ibn Uthaymin rahimahullah, Lajnatu Daima ní Saudi Arabia, ibi ẹ̀nà dúó sí nìyẹn. Àbáwà bàbá Ibn Baz, bí jẹ́ dúó sí yẹn ni. Bàbá Abdurrazzaq Afifi, àbáwà Abdullahi ibn Ghadiyan, Abdullahi ibn Qu'ud, omi tí àwọn náà dúó sí òun náà nìyẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àfá. Kó tó wá kú àwọn majami fiqhiyya oríṣiríṣi, àwọn àfá sí àrí bẹ́ẹ̀, Àwọn àfá Sudan bẹ́ẹ̀, àwọn àfá Indonesia bẹ́ẹ̀, Malaysia bẹ́ẹ̀, Algeria bẹ́ẹ̀, Tunisia bẹ́ẹ̀, káàkiri àgbáyé. Àwọn ní wọ́n ṣe kíni?
Àwọn náà fara mọ́ ká darapọ̀ mọ́ wọn.
Bí shuruti wa dawabit.
Bí shurutin wa dawabit.
Pẹ̀lú àwọn òfin. Pẹ̀lú àwọn kíni?
Olófin.
Mi ò wá ní lọ títí, mo fẹ́ mú fàtí àwọn àfáà mẹ́ta kan wá. Tó bá àwọn ọ̀dọ́ kan bẹ lórí láyé lẹ́ni, wọ́n ní ulama dunya thalatha.
Ulama dunya thalatha.
Wọ́n láwọn àfáà ilé ayé wọn kọjá mẹ́ta.
Àwọn àkaná sọ bẹ́ẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà Ibn Baz.
Rahimahullah.
Ibn Uthaymin.
Rahimahullah.
Imam Albani.
Rahimahullah.
Rahimahullah ajma'in.
Àmín.
Rahmatan wasi'a.
Àmín.
Kí ni wọ́n wí? Kí ni wọ́n ṣe kí ni?
Kí làwọn àfáà wa mẹ́tẹ̀ẹ̀ta yìí wí?
Kí ni wọ́n wí? Bàbá wa Ibn Baz.
Rahimahullah.
Rahimahullah. Wọ́n pè tí a kan ní Muwawiqat Tatbiq Sharia al-Islamiyya li Sheikh Manan Qattan. Ó ní wọ́n bi bàbá léèrè fatuwa Ibn Baz lórí pé sáà lè kópa nínú ètò ìdìbò òde òní tí wọ́n fi àwọn èèyàn sípò, àti pé ṣé èèyàn lè gba káàdì ìdìbò. Ọgbọ́ni.
Sáà lè dìbò, àbá tẹ̀ lè gba káàdì ìdìbò, wọ́n bi àwọn àfáà wa yìí léèrè.
Fàjábà rahimahullah qailan.
Àmín.
Bàbá dáhùn báyìí. Inna nabiyya sallallahu alaihi wasallam, pé àní mọ̀ sallam, qala, pé innamal a'malu binniyat. Gbogbo nǹkan dúró lórí àníyàn, wa innama likulli imri'in ma nawa, kálukú sì máa gba ẹ̀san àníyàn tó bá dà. Fala haraja. Fala Kò sí láìfí ń bẹ.
haraja. Kò sẹ́ṣẹ̀ ń bẹ.
Fil iltihaq bi majlis sha'b al-barlaman. Bàbá ní òsìn tó burú ń jẹ́ bẹ́ kí á rí àwọn mùsùlùmí tí wọ́n darapọ̀ mọ́ ilé ìgbìmọ̀ aṣòfin tí a ti ń ṣòfin lù wọn. Idha kana maqsudu min dhalik, tó ẹ pé tí ń bẹ lọ́kàn àwọn tí wọ́n lọ darapọ̀ ní pé ta'yidul haqq, a fẹ́ fi òdodo rinlẹ̀. A fẹ́ sí kíní?
A fẹ́ fi òdodo rinlẹ̀.
Wa Adamu muwafaqati alal batil, a fẹ́ fọwọ́ sí ìbàjẹ́. Lima fi dhalika min nasr haqq. Bàbá ní bẹ́ẹ̀bẹ̀ ìran òdodo lọ́wọ́. Wal indimam ila du'at ila Allah, àti ìdarapọ̀ máa olùkùsójú ọ̀nà Ọlọ́run Ọba. Kama annahu, bákanáà, la haraja kadhalika, kò ní tó burú ń bẹ̀, fi istikhraj bitaqa alladhi yusta'anu biha ala intikhab ad-du'at as-salihin, kí a ní ìwé ìdìbò tí ó ràn wá lọ láti lè dìbò fún àwọn èèyàn dáadáa, àwọn olùpèpè tí wọ́n bá jáde tí wọ́n jẹ́ ní Ọlọ́run tí wọ́n fẹ́ ṣòṣèlú tàbí lè dìbò fún wọn. Bákan náà, wa ta'yid al-haqq wà lè tàbí lè ran àwọn òdodo lọ àti àwọn ará àwọn ẹni òdodo. Wallahu al-muwaffiq. Ọlọ́ọ̀bá ní fi hàn sí kò ń gẹ́. Nasalu subhanahu wa ta'ala, babalá tọ́lọ́dọ̀ ọ̀nà balẹ̀kẹ́ ọláì, an yuwaffiqa al-muslimina lima fihi salahuhum. Kọ́lọ̀n fún mùsùlùmí sí kò ń gẹ́ tí dáadáa wọn bẹ́ẹ̀bẹ́. Sí bàbá ìtakò kádìbò?
Rárá, wọ́n fara mọ́ ni.
Ẹnìkan sì ń sọ́nú àwọn ọmọ yìí, ó ní ìyàtọ̀ ń bẹ láàrin election àti democracy. Ẹ gbọ́. Ó níbò ní àdì wọn pé ẹ́sẹ̀ democracy.
Tàná wọ́n ní àdì fún.
Táwọn ní àdì fún. Ẹ fi làákè kọ́rọ̀ tẹ́ ń sọ.
Allahu Akbar.
Ẹ̀rì.
Allahu Akbar.
Wọ́n tó wá bàbá léèrè, wọ́n ní wọ́n dákẹ́ mẹ́yẹn. Wọ́n ní Ustaz Dr. Jafar Sheikh Idris, ó ní bàbá tó wọ́n bàbá léèrè pé, faqad su'ila an taswif al-mar'a. Bàbá, àwọn obìnrin ńkọ́? Ọ̀ tó gbọ́ ni.
Sáwọn obìnrin náà tó wá dì ńgbà tí títẹ́ ti gbà láyé kọkùnrin ó dì yìí.
Sáwọn ẹlẹ́hà ó dìbò àbí
Sáwọn ẹlẹ́hà wa náà jáde.
Fàjábà, bàbá dáhùn.
Rahimahullah.
Bí anna dhalika amrun la budda minhu.
Allahu Akbar.
Ẹ̀lẹ́ ń bi léèrè yẹn. Àwọn obìnrin náà dìbò.
Allahu Akbar.
Li'alla yatawaffaq ahlul batil ala al-haqq bi taswiti nisa'ihim. Kí àwọn ẹni bí kí a máa borí àwọn mùsùlùmí pẹ̀lú ìbò àwọn ìyàwó wọn.
Allahu. Bàbá kọ̀ fáwọn ìyàwó ti yín pé ká má wà nínú àwọn tí ó máa dìbò. Ṣé mọ̀ páwọn ẹni ibi tẹ́ fẹ́ lé lọ, àwọn náà níyàwó wọ́n sì lọ́mọ, àwọn náà kàn há káàdì ìdìbò láwọn ìyàwó wọn lọ́wọ́, làwọn bá wọlé sọ́ọ̀.
Bàbá ní báyìí, idha ahjama ahlul haqqi an taswit, táwọn ẹni òdodo bá gbẹ̀yìn tí wọ́n dìbò, Waqdama ala dhalika al-ilmaniyun, tó ẹ pé àwọn secularist, àwọn ní wá padà wà wájú. Famadha satakun natija? Kí ni result?
Kí ni ọjọ́ náà àbáyọ?
What the result? Rahimahullah.
Àmín.
Ọ̀kanú àwọn ulama ọdún thalath.
Ìkanú àwọn àfá àgbáyé mẹ́ta rèé, lọ́n bá wa kẹ́ wọn, bàbá dáadáa.
Ẹlẹ́kejì, ẹnìkejì, bàbá wa Nasiruddin Albani ní 1998. 1998.
Allahu Akbar.
Òun náà ni ìbéèrè wá láti Algeria sọ́dọ̀ bàbá pé àwọn kan bẹ ní Algeria o, yanhana anil munkar wa yu'allimuna an-nasa bima yajalunahu. Wọ́n ní ń kọ́ fáwọn èèyàn, wọ́n kọ́ ìbàjẹ́, wọ́n kọ́ wọ́n lẹ́wọ̀n kó ní di ìbàjẹ́, wọ́n kọ́ àyàn ní dáadáa. Wọ́n ní tó ìbéèrè tán wá fẹ́ béèrè lọ́dọ̀ bàbá ni pé kí ni bàbá rí sí kéèyàn dìbò? Bàbá dáhùn wípé wọ́n ní lakin la ara ma yamna'u sha'b al-muslim idha kana fil murashahin man yu'adi al-islam wa fi murashahun islamiyyun min ahzab mukhtalifa al-manahij fatasih. Bàbá ní tó àṣẹ yí pé àwọn orin tó burú ń bẹ tá bá rá àwọn àwùjọ mùsùlùmí, ìlú mùsùlùmí, tí a rí àwọn kan tí ó ṣe yí pé ọ̀tá Ìsìláàmù ni wọ́n, wọ́n sì gbàgbọ́ tí ọgbọ́ni.
Àwọn arínú wọn tánjọ́ta ẹ̀sìn tán náà sì gbàgbọ́ tí fáwọn fẹ́ dìbò.
A sì nínú wọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n wà nínú pàtí oríṣiríṣi tánà gbàpò tí ẹ̀rí. Bàbá ní bí eléyìí o, fọ́tẹ́sí wọ́n ní ní condition yìí ọ̀tọ̀ ìbò tó ń bẹ kúlù muslim an yantakhiba min al-islamiyyin, kí musulmi, àwọn tí wọ́n jẹ́ musulmi kí wọ́n yàn, kí wọ́n dìbò fún. Wa man huwa aqrabu ila al-manhaj al-ilmi as-sahih, àtàyàn tàbá tó súnmọ́ ìlànà àgbékalẹ̀ ọ̀rọ̀ ìmọ̀ tó lálàáfíà tó gbé dáadáa ń bẹ lára kẹ́ dìbò fáwọn náà. Bàbá fèsì yẹn. Lẹ́yìn wọ́n tún wá béèrè lọ bàbá lórí sọ́tọ̀ fún àwọn obìnrin kí àwọn obìnrin náà kópa nípa ìbò, pé ma hukmu khuruj nisa lintikhabat, sáwọn obìnrin náà lè lọ dìbò? Fàájábà dáhùn, yajuzu lahunna al-khuruj. Bàbá ní a lè lọ dìbò bí shart, pẹ̀lú májẹ̀mú al-ma'ruf fi haqqihinna, pẹ̀lú májẹ̀mú tá a mọ̀ nípa ìwọ̀ obìnrin tó gbọ́dọ̀ pé, kó jìnà sí ìfararora láàrin ọkùnrin àtóbìnrin. Wọ́n ní tí wọ́n gbà lérò ní pé as-satr wa adam ikhtilat, kó múra dáadáa, kó lò jáàbù ẹ̀, kó lọ rẹ̀ di ìbò. Thumma yantakhibna man aqrabu ila manhaj al-ilm as-sahih min babi daf'i al-mafsada al-kubra bis-sughra. Bàbá ní ta fi ní ká náà lọ dìbò ní pé aburú méjì ló wà, àwa fẹ́ fi aburú kékeré ti ní ládànù. Tí wọ́n bá lọ dìbò, aburú ni. Tí wọ́n bá lọ dìbò, aburú ni. Ṣùgbọ́n ká má lọ dìbò, aburú ẹ̀ pọ̀, ẹ jẹ́ wọ́n lọ dìbò kí wọ́n lè ṣẹ́ẹ̀kì àwọn aláburú yìí. Torí pé ìtàn rí bẹ̀ ni pé ìlọ dìbò yẹn a ń pè ní taqlilu shar, taqlilu shar, ìdín aburúkú. Aburú bá jẹ́ 10, a bá mú mẹ́rin kó ń bẹ̀.
Àbí?
Ó dínkù àbí ó dínkù?
Ń dínkù náà nù.
Ó dínkù náà nù. Èsì bàbá nù.
Rahimahullah.
Bẹ́ẹ̀ náà ni àwọn ará Kuwait, wọ́n bàbá Uthaymin léèrè lórí ọ̀rọ̀ ìbò.
Rahimahullah.
Bàbá ní ana la ara, àbí ana ara, bàbá ní mo rí pé anna intikhabat, pé ká lọ dìbò wàjíbà, ọ̀ranyàn ni. Yajibu an nu'ayyina man nara anna fi khairan, ẹni a bá rí pé dáadáa ń bẹ lára ẹni ká dìbò fún. Li'annahu idha taqa'asa ahlul khair, tí àwọn èèyàn dáadáa bá jọ tí wọ́n lọ dìbò, man yahilu mahallahum, ta ní wà láàyè wọn? Wà ní láìsí méjì bẹ́, ahlu shar, àwọn ìbùnà wà ní ààyè wọn. Wọ́n sọ̀rọ̀ lọ, ńgbọ̀jọ́ ẹ̀ka tó bèèrè pé a ní ibi tí a ń lọ àwọn èèyàn burú ní bẹ́ẹ̀bẹ́, bàbá ní èèyàn burú wà bẹ́ẹ̀bẹ́, ṣé òun lọ sí èèyàn burú lọ ni? Ẹnìkan wá wà ní house tó bá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Musa ni, tó sọ̀rọ̀ níbi tí àwọn apidán wà, ọ̀rọ̀ ẹnìkan sì làpá lára wọn. Torí dẹ̀ fatuwa àwọn afá mẹ́tẹ̀ẹ̀ta nù, ó kún bí rẹ́gẹ́dẹ́, mọ́kànmú díẹ̀ ń bẹ́ ni. Bàbá Uthaymin ó gbà láàyè pa a lè dìbò. Bàbá Bin Baz ó gbà láàyè, bàbá Albani ó gbà láàyè. Àwọn ulama mẹ́tẹ̀ẹ̀ta mẹ́ta ulama dúníyà àwọn náà nù, gbogbo ní faramọ́ election.
Ìtàtù dósìrì. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta.
Nastaghfiruka wa natubu ilayk.
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت. لا إله إلا الله. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم